Tó gbógun ti ní àní máa jọ mí lójú. Àwọn olóòsàn náà ti ń jáde padà bá. Táwọn náà múra múra gan ní bá. Múra. Wọ́n tún wá ń bá àwọn àfẹ́ lẹ́sìn wípé ẹ̀sìn Arabu la lọ gbé wá, ń bú wa. Wọ́n láwọn mùsùlùmí yìí àtàwọn kírísítẹ̀, àwọn abọ̀nìkan ní o. Wọ́n ní àwọn mùsùlùmí wọ́n lọ import ẹ̀sìn Arabu wá, àwọn kírísítẹ̀nì wọ́n lọ gbé ẹ̀sìn àwọn Júù wá, wọ́n wá fi pa ẹ̀sìn bàbá tiwọn lára. Ẹ̀sìn wo lẹ̀sìn bàbá wa? Ẹ̀sìn wo lẹ̀sìn bàbá wa? Inna dina.
Inna ad-dina 'inda Allahi al-Islam.
Ní tí ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run, Ìsìláàmù ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀lẹ́sìn míì tó mú wa tó ju kíní lọ, Ìsìláàmù lọ. Àwọn bàbá tó ṣẹ̀ wálẹ̀ tẹ́yìn ń wíwùn, òòṣà tí wọ́n ń bọ̀ òtó òòṣà tára Mákà ń bọ̀ kànábì tó dé. Ajá sí pé ẹ̀sìn ìpìlẹ̀ àwọn ará Mákà táwọn náà ń bá bọ̀ kànábì tó dé ní o. Ẹ̀sìn Ọlọ́run kí n pè ó, ẹ̀sìn ọ̀sẹ̀, ẹ̀sìn ará Mákà mo pè é, ìpìlẹ̀ ẹ̀sìn Ọlọ́run o. Ẹ má sì mí gbọ́ yé o. Wàhálà táwọn ará Mákà náà dábọ̀ra wọn lọ́rùn, òòṣà ni wọ́n ń ṣe kànábì tó dé. Òòṣà sì kí Ibrahim mú wá fún wa, fún wọn, ẹ̀sìn Islam la Nabi Ibrahim ṣe kí ni? Kul inna salati.
Qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin.
La sharika lahu.
La sharika lahu wa bidhalika umirtu wa ana awwalul muslimin.
Ibrahim sọ fún wọn pé inna salati, irun tí ń kí,
Inna salati wa nusuki,
irun mi tí ń kí, ìbáàdà mi, ẹran tí ń pa fọlọ́run láti fi ṣe ìbáàdà,
wa mahyaya,
wa mahayaya, njọ́ tí n bá ń sẹ̀mí tí ń yè láyé,
wa mamati,
mi ń bá wa kú tán náà, lillahi rabbil alamin, Ọlọ́run ní fi gbogbo ẹ̀jọ́sìn fún.
La sharika lahu.
Ọba náà lórogún tí ń bá a pín ẹ̀sìn, kò lórogún kan tá a pín ẹ̀sìn fún lẹ́yìn rẹ̀.
Wa bidhalika umirtu.
Àṣẹ tí wọ́n pa èmi Ibrahim nù ni.
Wa ana awwalul muslimin.
Èmi sì la kọ́kọ́ mùsùlùmí lásìkò tí mo wà yìí o, lásìkò tí mo wà yìí o, èmi là kọ́kọ́ mùsùlùmí, èmi là kọ́kọ́ mùsùlùmí. Ẹ̀sìn Ibrahim ni wọ́n sọ dẹ́bọ̀ ń gbọ̀ ya, torí tí ò yí àwọn olóòṣà mo fẹ́ sọ fún wọn yìí. Nàmúrúsù ẹlẹ́bọ ni. Ibrahim ẹni ó mùsùlùmí wa. Nígbà Ibrahim wa mùsùlùmí wa, kẹ́ ẹ máa gbọ́ mi dáadáa. Ọlọ́run wa wàyí dìbà wà ná makana albayti ká.
Wa idh bawwa'na makana al-bayt.
Bawwa'na li Ibrahim makana albayti, li Ibrahim wà ń bẹ́ẹ̀.
Wa idh bawwa'na makana al-bayti li Ibrahim.
Àwọn Ọlọ́run àwa júwe nígbà tí Nàmúrúsù parẹ́ tẹ́ pẹ̀lú ẹbọ rẹ̀. Àwa sọ fún Ibrahim pé tọ́ ìwọ Ibrahim oníhin oníhin o, wà lọ lè kọ́ Kaaba. Ibrahim wà kọ́ Kaaba, òun àti Ismail ọmọ rẹ̀ wọ́n wá kọ́ Kaaba. Ìwà ń jẹ́lé Ọlọ́run so ti rí bí àyà wọn. Ìwà ń jẹ́lé Ọlọ́run tí Ibrahim àti Ismail àti ṣe tí wọ́n ti ń ṣe ìbáàdà fọlọ́run táwọn màláíkà náà ń sọ̀kalẹ̀.
وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا.
Ṣe ti gbọ́ ìgbà tá a ní kí Ibrahim ọlọ́ọ̀lọ́ kọ́lé tọ́wọ́ kọ́lé ní àwa sọ fún pélé tọ́ ọkọ́ yìí o, Allah tushrika bihi shay'a, Ọlọ́run ni ẹ máa sìn bẹ̀ wọn, ẹ máa ṣẹbọ ń bẹ̀. Ilé tẹ́ ti máa sin lọ́ọ̀nù ilé yẹn kì í ṣe ilé ẹbọ.
ألا تشرك بي شيئا.
Ẹ má ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run rárá má, ẹbọ ti tán lérí ilẹ̀.
وطهر بيتي للطائفين.
Ilé mi o, ẹ Wọ́n kọ́ mọ́ fáwọn tí wọ́n máa ṣe tàwáàfù ń bẹ̀.
والقائمين
Àwọn tí wọ́n máa yẹn náfìlà ń bẹ̀.
والركع السجود.
Àwọn tí wọ́n máa rùkú, tí wọ́n máa fẹ́rí kalẹ̀ ń bẹ̀, kílẹ̀ wọn mọ́ fún wọn kí wọ́n máa sinmi ń bẹ̀.
وأذن في الناس بالحج.
Ìwọ Ibrahim wá ṣèkéde pé káwọn èèyàn máa wá sí Mákà wá sáájì.
يأتوك رجالا.
Gbogbo àwọn èèyàn máa darí wá bọ́ ń bẹ̀ ni.
وعلى كل ضامر.
Gbogbo kọ́nàkọ́nà ayé wọn ó ti máa wá.
يأتين من كل فج.
Gbogbo ọ̀nà tó jì làwọn yóò ti máa wá síbẹ̀ wá sinmi Ọlọ́run.
ليشهدوا منافع لهم.
Bí wọn bá tún dé Mákà tán, àwọn àǹfààní mi ó tún ṣe tí mo fẹ́ kó rí mbẹ̀.
ويذكروا اسم الله
Wọ́n sì máa dákọ̀ Ọlọ́run láwọn ọjọ́ kan tí àwọn náà ti mọ̀ àwọn àyàmú tẹ̀síríkì ní wí mbẹ̀ wọn.
على ما رزقهم من بهيمة الأنعام.
Tọ́lá àsìkí tẹ̀mí Ọlọ́run ṣe fún wọn pọ̀ nínú tí wọ́n máa pàjẹ́ ọlásìkí ni àwọn bàyí mọ́tòlá ní àmì tí wọ́n máa pàjẹ́.
فكلوا منها.
Tẹ́ ẹ bá ti pa àwọn ẹran wọn tán ní Mẹ́kà, ẹ jẹ ń bẹ̀.
وأطعموا البائس الفقير.
Àwọn tálíkà, àwọn olòṣì, ẹ fún wọn jẹ́ nu ẹran nì. Tọ́ ṣé ẹ ti gbọ́ bá wọn nísìnyí? Ibrahim ti pò sàrẹ́ ọwọ́ akọ́kínní.
Kaaba.
Wọ́n wá ní kọ́ máa sáájì níbo? Ní Kaaba. Ìsìláàmù là ń wá ń ṣe tí gbogbo ayé ń ṣe. Ìsìláàmù yẹn lọ̀kan nínú àwọn ọmọ ọmọ Ibrahim tó wá lọ Róòmù, tó wá mẹ́bọ wá láti Róòmù, ó wá dàpọ̀ mọ́ iṣẹ́ hajj. Ara ń tó dàpọ̀ mọ́ iṣẹ́ hajj òun ni kí wọ́n máa bẹ́ wulẹ̀ ní òhò sáájì, kí wọ́n máa bẹ́ wulẹ̀ ní òhò ṣe umra. Tọ́ ẹ àwọn tẹ́ bá wá lákìyèsí dáadáa, ẹ máa gbọ́n tí mo fẹ́ sọ yìí o. Ìsìláàmù yẹn ni wọ́n ń ṣe bọ̀ títí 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 tí àwọn bàbá ti wá Ìsìláàmù ni wọ́n fẹ́ ṣe tó wá yíwọ́ tó dàrú, làwọn náà fi wá ń kọ́lé òòṣà bíi Kaaba. Kìí ṣe pé ṣe ilé òye ṣe ilé òòṣà Kaaba tí ò ṣe kọ́ ni wọ́n fẹ́ kọ́. Kaaba tí ò ṣe pé méjì láyé làwọn náà wò pé à ibi tá a ti ń bọ̀ wọ́n ń kọ́lé ń bẹ̀, wọ́n ń daṣọ bora ń bẹ̀, làwọn náà bá bẹ̀rẹ̀ sí kọ́lé, wọ́n ń daṣọ bora, kọ̀ wá jẹ́ tọ́lọ́run ló fi jóòsà. Ẹ kúkú padà, ẹ máa lọ sáájì ń Kaaba. Gbogbo ẹ̀yin olóòṣà tẹ̀ ń daṣọ bora, mákàlẹ́ ti lọ sáájì o. Ẹ wo gbogbo ilé òòṣà torí lé wọn gbọ́dọ̀ pé méjì. Gbogbo ilé òòṣà ẹ lọ lè wo. Tẹ bá wọlé òòṣà tán, aṣọ tẹ̀ ń dàbóra wọn, ẹ wà lọ gbé ara mi, ẹ wà lọ Mákà, ẹ wà wẹ̀ yín, á wẹ̀ yín ni. Kaaba wọn fẹ́ dọ́gbọ́n kọ́ torí pìlẹ̀ gbogbo ayé Islam. Ibrahim ti fi Islam lọ́lẹ̀ ọwọ́ ayíwọ́ ọkùnrin kan. Ẹ máa gbọ́ o, tí nǹkan bá ti pẹ́ tí ò ní traces mọ́, ìmọ̀ dàrú ni. Àwọn kan bá dá wà lọ sílùú kan, àwọn jamaatu tẹ̀bùlígì ni wọ́n. Àwọn adé masalasi wọn làwọn fẹ́ kírun. Gbọ́dọ̀ masalasi wa ní ha, àwọn ò lè kírun torí ìmáàmù òsínlé. Ìmáàmù ń bọ̀ lọ́lọ́ wọn ló lóko ẹ̀yìn. Ilẹ̀ Yorùbá yìí náà ló ṣẹlẹ̀ o, kẹ́ ẹ máa wọ nǹkan. Nígbà tí ìmáàmù ó darí oko ẹ̀yìn, oko ẹ̀yìn wọlé, àwọn tẹ̀bílíìgù ti tún mọ́sálásí ṣe, wọ́n ti gbá gbogbo ẹ̀, wọ́n ti fọ́ sẹ́wọ̀n pé àwọn sì ní ìkìràm, wọ́n fẹ́ retí pé àwọn gbọ́dọ̀ máa tako ìmáàmù. Nígbà tí ìmáàmù ó darí oko ẹ̀yìn, lọ́ba wọ́n bá ní ìmáàmù ti dé ń bọ̀ o, lọ́ba dobìnrin, wọ́n bá ní ìmáàmù ló ti dé yìí o. Àwọn àwọn obìnrin ìmáàmù, àwọn aráàlú ti kóra para ìpalẹ̀ nǹkan, wọ́n ti rà àlejò, àwọn náà fẹ́ ṣe dáadáa bí ẹni pé àwọn ń ṣe dáadáa lójú àlejò, wọ́n ti tò, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Lóbìnrin bá gbájú, lọ́ba kíráka méjì àtàbọ̀, lọ́ba sálámà, rákà mẹ́ta òkú yọ́sà kí bákan bákan. Ọwọ́ ni tọ́ ẹ má bínú, báwọn ti parí irun yìí, àwọn ò ní lè ṣàdúrà lẹ́yìn irun lónìí torí pé òun ṣe nǹkan oṣù lọ́wọ́. Ṣé ẹ ti rí pé nǹkan ti dàrú? Bó ti dàrú tó fẹ́ kí wọ́n làwọn ń ṣe, kí ni wọ́n làwọn ń ṣe náà? Ó dàrú àbí ó dàrú? Obìnrin lọ́jọ́ ìmọ̀mù, ọwọ́ akírun tabataba, ọwọ́ ni ẹ má bínú òun, àwọn lè ṣàdúrà lẹ́yìn irun lónìí torí òun ṣe nǹkan oṣù lọ́wọ́. Ṣé nǹkan oṣù ní kó kírun? Sómi má jẹ́ ìmọ̀mù ni. Àwọn yàrá bí wọ́n gbé kí lórí tó fi wọ́ọ̀sì tó báyìí pé à kí ni wọ́n ní mùsùlùmí làwọn, mùsùlùmí làwọn, mùsùlùmí làwọn.
Mùsùlùmí ni wọ́n níbẹ̀ ni. Bóòlù ṣe wá rí báyìí, wọ́n ní àwọn ò ṣe Islam rí. Bàbá obìnrin yìí lọ́wọ́ lọ àwọn tó mú Islam wá, àwọn lè tẹ̀lé tọ́lá àwọn rí pẹ́sì dáadáa ni wọ́n tẹ̀lé. Bàbá yẹn ti wá kú, kọ̀sẹ́ni tó lè ṣe tí bàbá yẹn ṣe tó ju ọmọ yìí náà lọ, àwọn sì ń tẹ̀lé ọmọ rẹ̀ náà. Àmọ́ mùsùlùmí làwọn. Sẹ́ǹpé ńgbà tí nǹkan gùn lẹ́mìí, kí ló padà sí? Ó bàjẹ́. Bí nǹkan bá ti pẹ́ yí máa yí padà sí bó ti yẹ kó ṣe kíní kó rí ni. Ìsìláàmù gangan nípìnlẹ̀ gbogbo ẹ̀sìn. Kálukú wá yí padà sí bó ti fẹ́, wá ń sọ lóko tí ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀sìn bàbá wa nípìnlẹ̀ Ìsìláàmù ni. Ẹ̀sìn bàbá wa nípìnlẹ̀ Ìsìláàmù ni. Ìsìláàmù náà lẹ́fẹ̀ẹ́ ṣe lẹ́sọ̀ dídàkudà, lẹ́wọ́ sọ́dọ̀ sàkéésòsà. Njọ́tà nẹ́bí náà dé Maka, wọ́n ti kó sà sínú Kaaba. Kí ló ṣe? Wọ́n kó jáde ní. Àwọn tó ń tẹ wá ní wọ́n máa pìtàn Kaaba níjọ́ yẹn náà lọ́hùn. Àwọn máa ń tẹ́ wà Maka wọn náà máa sọ pé ẹ̀sìn baba ńlá baba àwọn Ibrahim làwọn ń ṣe. Kí ni làwọn ń ṣe? Wọ́n lẹ́sìn baba ńlá baba àwọn Ibrahim làwọn ń ṣe, àbí kí ni wọ́n làwọn ń ṣe? Ta ló kọ́ Kaaba sọ wá kó sà síbẹ̀? Tó gbogbo àwọn jẹ́ ń gbọ́dọ̀ lọ́lọ́sà yìí náà, ẹ̀sìn baba wa nípìnlẹ̀ ẹ̀sìn kí ni jama? Ìsìláàmù ni. Ìsìláàmù yẹn ni wọ́n fẹ́ practice ilẹ̀ Yorùbá. Wọ́n wá wo bí wọ́n ti ń ṣe ní Maka, làwọn náà wọ́n fẹ́ practice tara Maka. Òun ni wọ́n fi kọ́ gbogbo ní òsà máa lọ́sọ mọ́ra, máa daṣọ bọ́ra, láì mọ̀ pé Maka òun náà láti lọ sáájì ájì èpè méjì lérí ilẹ̀. Ó sì gbọ́dọ̀ daṣọ bọ́ra sí lọ́hùn, àfi tó bá fẹ́ gbé ara mi, tó bá gbára mi lọ́ daṣọ bọ́ra sí lọ́hùn. Kẹ́ máa pé ẹ̀sìn wa láti ilẹ̀ ẹ̀sìn kèfèrí ní rárá o. Ẹ̀sìn tọ́lọ̀ mú wa láti ilẹ̀, tọ́lọ̀ ń dá mákàlùkù, fitratallahi allati fatara an-nasa alayha káfà.
فطرة الله التي فطر الناس عليها.
La tabdila.
لا تبديل لخلق الله.
Dhalika dinul qayyim.
ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون.
Ọba mi ní fitratallahi allati fatara an-nasa alayha, sẹ́ẹ̀rí ẹ̀sìn tí mo dá mọ́ àwọn èèyàn, tí mo dá mọ́ wọn, òun ní Islam. Dhalika dinul qayyim, òun lẹ̀sìn tó dúró déédéé, òun tí ń ṣe Islam. Naam.
ولكن أكثر الناس لا يعلمون.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ. Àwọn tí wọ́n ń ṣe dáwà káàkiri, àwọn yẹn tí ń ṣe tẹ̀bílígù, wọn lọ ìlú kan. Nígbà wọn délùú yẹn, àsìkò òrùn wa tó kẹ́ ẹ lè wo pé Islam tí wọn bá ti tọ́jú ẹ̀mí wọn ti ẹ̀kún wọn tọ́jú ẹ̀kún wọn ráwọn àfẹ́sìn tí ó dáàbò bò yóò padà di ẹ̀sìn ní ẹ̀ńtáyálè tí wọ́n máa pè ní Islam, àbí kí wọ́n sọ ní okọ̀ mi. Wọ́n bá dé ìlú àwọn ń dáwà táwọn ń ṣe dáwà káàkiri, wọ́n bá dé ìlú yẹn, gba wọn dé ìlú yẹn, wọ́n bá ní tọ̀, níbo ni masalasi yín? Wọ́n ní ṣé mùsùlùmí ni? Wọ́n ní mùsùlùmí làwọn. Wọ́n ní mùsùlùmí làwọn. Sẹ́ńkírun? Ah, wọ́n ní tọ́ba yí gbàmí àwọn máa kí, gbàmí àwọn èkì, gbàmí tọ́ba wọ àwọn òkè táwọn bá ráyè, táwọn bá sì ráyè àwọn ò ní kí. Irun wo lẹ́ wá ń kí? Wọ́n làwọn máa kírun ẹ̀ẹ̀kan lójúmọ́. Inú mélòó láwọn lójúmọ́? Àwọn ń kí kan. Bóòlù ẹ tí wọ́n ń kí? Àwọn làwọn níbi táwọn máa ń péjọ sí táwọn ti ń kí. Ẹ̀ ń sọ ń bẹ̀. Nígbà wọn dán ó di ṣọ́ọ̀ṣì ńláńlá. Ṣọ́ọ̀ṣì yẹn tóbi, àgbélébú wà mí, ọgbẹ́ wà mẹ́. Wọ́n ní bílẹ̀ tí ń kírun, wọ́n níbẹ̀ nítọ́ ẹ wá kírun tẹ́ ẹ máa kí kárí. Lẹ́nu kaba ṣáájú nu wọn lọ́ba nàró ọpẹ́ nàró yẹn, nàró tí ó nàró báyìí, láti nàró báyìí dé ọlọ́ọ̀fìrí kalẹ̀ síréètì ni, kò sí rúkú ń fẹ́rí kalẹ̀ báyìí, ìdè tí ó dìde báyìí ó tún nàró padà. Ẹ̀kẹ́ ìdúrà kẹ̀kẹ́ tí ó dìde ó tún fẹ́rí kalẹ̀. Gbogbo ẹ̀tàn lọ́ba sọ lédè ìlú wọn pé ó ti parí o. Èdè ìlú wọn ló fi sọ pé ó ti parí o. Gbogbo wọn bá hóyè. Àwọn tó ń wá ní à kí lẹ pera yín? Wọ́n ní mùsùlùmí. Kí lẹ ṣe yìí? Àwọn oníbàwọn tí ń ṣe lọ́n táwọn nù. Kí lọ sọ yín dàbẹ̀? Àwọn wá ní à yìí kí ló dé tó ikú ìgbà ilẹ̀ tí ń ṣe lọ́n tí wọ́n ní à àwọn òyìnbó kan lọ wá, wọ́n sì rí pé àwọn ń kírun, àwọn níbi táwọn ti máa kírun. Wọ́n wá bá wọn sọ pé àwọn kọ́lé táwọn ti máa kírun fáwọn, wọ́n wá kọ́ bí fáwọn.
Àwọn ni wọ́n tún wá kọ́ àwọn lọ́nà táwọn ń gbà kírun yìí. Àwọn náà ní sìkì náà ń pera wọn. Ṣé bẹ́ẹ̀ yìí mùsùlùmí gidi bá rí wọn, kí lẹ́ pè wọ́n? Tẹ́mi ẹ̀sìn wọn bá gùn, yóò padà ló kọ́ tí wọ́n wàá sọ di pé ẹ̀sìn wọn ní ìpìlẹ̀ ẹ̀sìn wọn sì ní kí ni ìpìlẹ̀ rẹ̀? Islam. Ìyẹn nu tí àwọn àfáà súnà tí wọ́n fi lé koko lórí ọ̀rọ̀ bídíà, torí bídíà máa ń rìfọ́ọ̀mù ẹ̀sìn sí bí ò ṣe rí ni. Ní àbá sọ fẹ́ lómi pé ànlá àsàlátù sínú ẹ̀sìn yọjà, ìyá ìyá òun àsàlátù ló ṣe kú. Sẹfẹ́ sọ fún pé àyà òun ò sí kò ṣe sí, òun ò lè fa àsàlátù Sunday ṣeré tó òun kọ̀sáwà dàbí àsàlátù. Sẹ́wọ̀n pẹ́ lómi gbà pé ìlú àsàlátù rukinun min arkanil Islam? Sẹ́wọ̀n pẹ́ lómi gbà bẹ́ẹ̀ pé tó pọ́n ò ní lọ àsàlátù Sunday, ó lè mẹ́kì wákàtí 5 o, àmọ́ o yóò make sure pọ́n lọ sí àsàlátù Sunday. Abẹ́ẹ̀kọ́ ni ló fi jásùpá àwọn afẹ́sìn ọmọ dìde sí bídíà láti bá bídíà jà, láti torí bídíà ó padà sọ ẹ̀sìn dá bá mi tẹ́ máa rí bá mi nírí original. So ẹ̀sìn wa, ẹ̀sìn Islam ni tí wọ́n wá sọ dídàkudà, tí wọ́n wá ń pè lẹ́bọ. Ṣẹ́gẹ́tì tí ń sọ? Ẹ bá wà àwọn ẹlẹ́bọ, àwọn náà kọ́lé, àwọn náà daṣọ bọ́ra, wọ́n kọ́pì ẹ̀ wá láti Maka, wọ́n kọ́pì ẹ̀ wá láti Kaaba, láti Maka ni wọ́n wá sọ dẹ́sì tuntun míì. So òòṣà anabi ti kókó Kaaba, bá anabi ti kó sa Kaaba kó Kaaba òun náà, bẹ́ẹ̀ làwọn náà gbọ́dọ̀ palẹ̀ mọ́sà gbogbo bí tá a bá ṣe kínní tá a bá wà á palẹ̀ mọ́sà wọn. Gbogbo àwọn létí wọn sì kọ́ kalẹ̀, á palẹ̀ òòṣà rẹ̀. Ilé òòṣà ò ní sí mọ́. Gbogbo ọjọ́ máa sin Ọlọ́run ọba ọba àlekè ọlá, èyí tó dáa jùnú, èyí tó dáa jùnú, èyí tó lálàáfíà jùnú ni. Àmọ́ kí wá sọ pé ẹ pa Ìsìlámù rẹ, ẹ pa kíní kan rẹ, ẹ pa kíní kan rẹ, ẹ̀sìn tọ́lọ̀ ń fi ẹjú gbogbo ayé ó ṣe Ìsìlámù ni. Ló fi ní fitratallahi allati fitratallahi allati fatara an-nasa alayha la tabdila li khalqillahi dhalika ad-dinul qayyim walakinna akthara an-nasi la ya'lamun. Na'am.
فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله.
Ẹ lè change ẹ̀dá tọ́lọ̀ ń dá o. Bọ́lọ̀ ti dọ́mọ èèyàn, Ìsìláàmù ló dá mọ́ wọn lá. Ìsìláàmù náà gbogbo ayé gbọdọ̀ sí. Náà.
ذلك الدين القيم.
Ẹ̀sìn tó dúró déédéé lẹ́sìn Islam.
ولكن أكثر الناس لا يعلمون.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ ní o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ ní o, wọn ọmọ ní o. Wọ́n yí Islam padà, wọ́n sọ dẹ́bọ ní o. Islam nípìnlẹ̀ o, òun sì lẹ̀sìn o, òun sì nípìnlẹ̀ o. Wọ́n wá yí padà, wọ́n sọ di òòṣà, wọ́n sọ di ẹbọ. Yóò da kí gbogbo àwọn tí wọ́n ń ṣe yóò náà kí wọ́n padà wá sínú Islam. Naam.
ما كان إبراهيم يهوديا ولا نصرانيا ولكن كان حنيفا مسلما.
Ibrahima kìí ṣe Yahudi, kìí sì ṣe Nasara. Mùsùlùmí gidi sam ní Ibrahima.
وما كان من المشركين.
Kò sínú ẹlẹ́bọ, torí òǹgá ọlọ́pẹ́ bọ́dà mùrùsù rẹ kò sínú ẹlẹ́bọ. Mùsùlùmí ni, kò sínú ẹlẹ́bọ. Eré ẹ̀sìn Ibrahima la wà, Ọlọ́run kó mú adó dédé lérí ẹ̀. Gbogbo ẹ̀yin olóòṣà, ẹ̀yin ẹlẹ́bọ, ẹ máa bọ̀, ẹ wá wẹ̀, ẹ wá sí Islam, ẹ wá sẹ̀sìn àláfíà, ẹ fẹ́ bọ́lẹ̀, ẹ má jí ẹbọ tuntun, ẹ má jí, ẹ má jí.
آمين.
Ọlọ́run ti ń pa náà dẹ́bọ̀rẹ́, ẹ ti ń gbé súnà ga. Ẹ̀yin náà ẹ̀jẹ̀ àjọ kún wọ́kájọ gbé súnà ga, kẹ́yìn náà pa ẹbọ tì, ẹpẹ bọ tì. Gbogbo ẹ̀yin àfa tẹ̀sí ń lọ ọ̀dọ̀ wọn, ẹ dágbére, ẹ̀yin lè yó lójútùú. Ẹ̀yin àfa tẹ̀ ń lọ ọ̀dọ̀ wọn, ẹ̀yin lè yó lójútùú. Ẹ̀yin àfa tẹ̀ bá wọn pa àlà papọ̀, tẹ̀ ń bẹ́lẹ̀ bọ́ pa àlà papọ̀, ẹ̀yin lè yó lójútùú. Ó kọ́ tiyín ní mùnáfìkì. Tẹ́lẹ̀bọ̀ ń bá kú sínú ẹbọ, ìyà tí ó jẹ́ kéré nínú ìyà tẹ̀yìn àfa tẹ̀ ń bá wọn da iṣẹ́ papọ̀ tẹ́ jẹ́ o. Torí mùnáfìkì lẹ́yìn, ẹlẹ́bọ làwọn, wọ́n sàn ju ẹ̀yin lọ.
إن المنافقين في الدرك الأسفل من النار.
Àyà tá a tún yìí náà ni wa'ada Allahu lil munafiqina.
وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم.
Munafiki lọ́kùnrin, munafiki lóbìnrin, Ọlọ́run lé mùnáfìkì ọkùnrin Ọlọ́run kọ́kọ́ ká, ó wá ka mùnáfìkì obìnrin, ó ẹsẹ̀ wá ka kèfèrí. Mùnáfìkì ìyà tí ó jẹ́ ojú ti mùnáfìkì ọkùnrin, ìyà tí ó ju ti mùnáfìkì obìnrin, ìyà tí ó ju ya. Àmọ́ bí wọ́n ti jọ pàdé, ó kọ ọbẹ̀ ni wọ́n ń pè ní náírù Jahannam, iná làwọn mẹ́ẹ̀ tó ti pàdé náà.
Khalidina fiha.
Gbogbo ẹ̀yin àfa tẹ wá ní ń ṣe pẹ̀lú àwọn ẹlẹ́bọ, ẹ lọ dágbére, ẹ̀yí ṣọ̀kan náà. Wọ́n gba nábì dìde kọ́ wá pa ẹbọ rẹ ni. Sẹ́bọ̀ tí wọ́n ní ká nábì wá parẹ́ lẹ́yìn tí wọ́n á lọ jọ àwọn ẹlẹ́bọ lẹ́yìn tí wọ́n á jọ ń ṣe. Ẹ wà láwọn ẹlẹ́bọ wọn ní kílẹ̀ yìí ń wí, àwọn àfa gan wà láàrin àwọn. Àbí wọn yìí sọ bẹ́ẹ̀ ni? Ọkùnrin kan bí wọ́n tó yẹ tọdún 4 nísìnyí ń kú tọ́nu ní sọ̀rọ̀ pé kí ni ń ṣe yín? Àwa la wà lẹ́yìn orò yín tí fi ń dún. Ọ̀làlẹ̀ àwọn àfa ní kú tọ́nu bẹ́ẹ̀ wọn. Àjàsá àbí kí ló kọ ọkùnrin wọn? Àjàsá. Àbájàsá náà kọ́ ni. Àjàsá ni. Ó ní kí ni ń ṣe yín àbá yìí? Àwọn alájẹ́ jimọ̀ yín ọmọ kún. Tọ́lọ́ alamata àbọ̀ mọ́ jimọ̀ fún yín tí fi ń kún. Sẹ́mi ni mò ń sọ̀rọ̀, èmi Àjàsá ni ń sọ̀rọ̀ lẹ́tún dún. Ẹ sọ̀rọ̀ ayé ẹ̀yà àfa yìí o. Àwọn aláwọ̀ lẹ́yìn orò yín o. Bàbá ẹlẹ́bọ. Ṣé ọ̀rọ̀ yẹn ni kíjímọ̀ rí okun ni? Àníkọ́lọ́ wọn gbàrún rẹ̀ òun pé kíjímọ̀ okun. Ẹ̀yin àfa wa lọ bá Jàsá, ní wọ́n ń sógun fún yín, ní wọ́n ń lálí yín. Mọ́ gbọ́ báyìí ti ń lálí àwọn àfa Àjàsá ní Kútọ́nù. Ọ̀làlí gbogbo àwọn àfa tó wà ń bẹ̀ jọ náà. Ọlọ́run làwọn bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ wọn tó rò fi ń ké. Àwọn làwọn máa ń táwọn ṣe sí mọ́sálásí, táwọn fẹ́ mọ́sálásí, táwọn bá fẹ́ kó kúmọ́ lónìí, káwọn afọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn máa ń táwọn ṣe mọ́sálásí ò ní kúmọ́ o. Ee, ó ní àhá. Eré kí ni mo ti gbọ́ ọ̀tọ̀ sọ ọkà kí ń gbà náà, ọkà kí ń gbà náà. Ẹ̀yin àfa, ẹ wá lọ gọ sábẹ́ àwọn ẹlẹ́bọ. Ẹ̀yin àfa, tàbí olúwo àtàfà àwọn àdọ̀rẹ́, kí ni wọ́n jọ ń ṣe? Èèyàn rí olólùwò òun, àfa lè yàn jákujáku toró dúró sójú kan tá a mọ̀ pé abẹ́ẹ̀kọ́ ni. Èwo làáfà tí ń lọ gbẹ́ògùn lọ́dọ̀ rẹ̀? Gbogbo àfà tó bá rí báwọn, tásìrì rẹ̀ bá tú, olóògùn lòun náà, ẹlẹ́bọ ẹ̀dìkílẹ̀ rẹ̀. Tásìrì ọ̀rọ̀ bá wá tú, mùnáfìkì ni. Ìyà tí ó jẹ́ ojú ti kèfèrí lọ. Kọ́lá kò jọra wọn. Islam wa gbógun tẹbọ, àwọn ẹlẹ́bọ sì dó pé ẹbọ làwọn ń ṣe o, olóòṣà làwọn, ẹlẹ́bọ làwọn o, wọ́n ń ṣẹbọ lọ àwọn ni o. Àfa àti àfa àtọwá wà lójú ọ̀nà ànábì tó yẹ kó ànábì wá pa ẹbọ rẹ, ó tún wá jọyìn àwọn oní ọwọ́ àṣẹ̀sìn tiẹ̀ náà dẹ̀sìn. Ẹ̀yin àfa tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ bá kú sí bẹ́ẹ̀, ọmọ náà ní gbogbo yín. Tẹ́ ẹ bá kú sórí bẹ́ẹ̀, tẹ́ ẹ padà kẹsì sáwọ́ ọmọ náà, iná yín yẹn jú. Torí munafiki Islam nìyín, nífàkùlà àkàdí ń dààmú yín. Suratu Tauba ó dìkílẹ̀ àpéyà yín ó ju tẹ́lẹ̀ bọ́ lọ. Ó ní wa'ada Allahu lil munafiqina wal munafiqati wal kuffara nara jahannam.
وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم.
Iná jahannam wọn pa wọn láti Ọlọ́run ti pìpì rẹ̀ fún wọn pé ibi tẹ́ dé sínú.
خالدين فيها.
Ẹ pẹ́ ń bẹ̀ lọ́kàn ní kése.
هي حسبهم.
Iná jahannam ni ó kápá yín.
ولعنهم الله.
Abẹ́lẹ́ wọn bá àlekè ọlá mọ̀ gbé wa jìnnà sí kẹ́ o.
آمين.
Ẹ̀ńtọ́lọ́n bá làánà, Ọlọ́run ṣe ìbọ̀wádùn ẹ̀ arahmatillah, Ọlọ́run gbé jìnnà sí kẹ́ Ọlọ́run. Ọlọ́run má làánà wa o.
آمين.
Ọlọ́run má làánà wa o. Ọlọ́run má làánà wa o. Gbogbo àwọn tọ́lọ́run làánà wọn láti bọ̀ tán o. Àwọn kan bẹ tọ́lọ́run làánà wọn, wọ́n di ọ̀bọ. Làánà Ọlọ́run ṣẹlẹ̀ lórí wọn, wọ́n dọ̀bọ. Àwọn kan Ọlọ́run làánà wọn, wọ́n di ẹlẹ́dẹ̀. Àwọn kan Ọlọ́run làánà wọn, wọ́n di òkúta. Àwọn kan Ọlọ́run làánà wọn, wọ́n di irin. Ọlọ́run bá làánà